Olùgbẹ́ni náà kan gbé wálé lórí tó sọ mọ́tò yìí náà, mọ́tò yẹn náà fún sọ́bẹ̀ mi. Táyà
Ńlá ńlá gbọ̀ngbọ̀là.
Àwọn tó wà bẹ́ẹ̀ táyà lọ́nà àwọn kan tó wà.
Yes, àwọn la ní ẹ. Ẹ bá mi tì, ẹ bá mi tì, ẹ má mi nǹkan máa ṣe yẹn. Ẹ?
Nǹkan tó wà náà ń bọ̀lẹ̀.
Why? Àwọn la ní.
Orúkọ yín wà mẹ́rin.
Ah ah.
Kí lórúkọ yín?
Kó ló kọ́ mi ló bá.
This is 2010 Acura. Just landed in Lagos. So, eléyìí 22 rooms ready for sale. Ọ̀yọ́ Aláàfin ló wà báyìí. So ó dẹ̀ pé gbogbo àwọn kan nú ẹ̀, ẹ jẹ́ kí n máa sọ. It carry 22 rims. Ó ní Bluetooth, ó ní open roof, leather seat, three row dẹ̀ ní. Ó dẹ̀ ní backup camera, ó ní DVD, ó ní VCD. So it's going for 14 million. Thank you. Any available buyer, contact me.